QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin èèyàn wa. Ṣé dáadáa la bá yín? Ẹ káàbọ̀ sórí sí ní orí ètò tí èní níléeṣẹ́ QH TV and Radio tó tẹ̀dó sí Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ kó tó di pé a tẹ̀síwájú, èmi ọ̀rẹ́ yín Sterling Olúbùnmi ló ń kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Mo fẹ́ sọ fún wa wípé kẹ́ bá wa subscribe sí orí channel wa tuntun lórí YouTube, QH Media TV. Ẹ lọ sí YouTube kí ẹ bá wa tẹ QH Media TV, kí ẹ bá wa subscribe sí orí channel tuntun yìí. Ibẹ̀ lẹ ti máa máa gbọ́ oríṣiríṣi nípa Yorùbá Nation, gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú Yorùbá Nation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ìròyìn káàkiri àgbáláyé, gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣe lòdì sí orí àti gbogbo One Nigeria. Lórí ètò yìí lẹ́tì máa gbọ́, lórí channel yìí lẹ́tì máa ní orí ọ̀fẹ́. Tẹ́ bá ti wá subscribe, ẹ bá wa tẹ notification button tó fi jẹ́ pé tí a bá ṣe ń drop àwọn ètò wa báyìí ni ẹ ti máa rí. Ẹ àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káwọn aráalé.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá, gbogbo ojú tó ń wò wá. A dúpẹ́ dúpẹ́ pé ẹ tún mú nínú àyè yín, nítorí àwọn ẹlòmíì wọ́n ní busy schedule. Wọ́n tún wá yan àyè yẹn, wọ́n tún yọ ọ́ sílẹ̀ pé irọ́, wọ́n fi QH TV ṣeré lórí YouTube.
Ẹ ṣé.
A dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Bí gbogbo yín ṣe ti mọ̀ mí, Babájídé ọmọ Balógun lèmi ń jẹ́, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti gbé ètò tèmi wá, kẹ́ farabalẹ̀, kẹ́ bá wa gbọ́, kẹ́ bá wa wò ó. Ń tẹ́ ti mọ̀ náà ni tó jẹ́ pé àwa fúnra ara wa a máa ń fi àwa gan fúnra ara wa a máa tan ìmọ́lẹ̀ sí gbogbo ohun tó ṣókùnkùn tí gbogbo yín tí ẹ mọ̀, gbogbo ẹ̀ pátápátá, gbogbo full details àti information, gbogbo ẹ̀ pátápátá ni a máa yànnàná ẹ̀ fún yín. Ẹ ṣé gan.
Tó ẹ àlejò mi, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, lónìí a fẹ́ sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti àwọn agbénipa, kidnapper lọ́tún, kidnapping lọ́sì. Ah, ó ti wá di pé a lè sùn mọ́. Ẹni tó wà lóko, ẹ̀rù á máa bà láti wá sílé. Ẹni tó wà nílé, ẹ̀rù á máa bà láti wá sóko, nítorí pé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn mọ́lé náà ń pa àwọn èèyàn, bó ṣe ń yabo àgọ́ ọlọ́pàá ni wọ́n ń yabo àwọn èèyàn ní orí oko wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń yabo àwọn èèyàn nílé ìjọsìn. Ó ti wá di wípé ẹni orí yọ ó dilé. Ẹ àlejò mi, mo fẹ́ kẹ́ a wò ó pé kí ni àkọ́kọ́, kí ni a lè fi mọ̀ wípé orílẹ̀-èdè kan ò settle tá a bá sọ̀rọ̀ nípa insecurity? Àwọn ìṣẹ̀lẹ̀ wo ló lè máa ṣẹlẹ̀ tí ó fi lè di pé a sọ pé ìlú yìí o, tàbí agbègbè yìí o, tàbí orílẹ̀-èdè yìí o, kò safe? Kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó lè máa ṣẹlẹ̀? Ẹ bá wa yànnàná ẹ̀ fáwọn aráalé.
Ẹ ṣe olóòtú, ẹ ṣe àdúpẹ́. Ẹ ṣe rí ìbéèrè tẹ́ béèrè yẹn, ìbéèrè tó lágbára díẹ̀ ni. Lórí orílẹ̀-èdè kan tí a bá ní ká fojú wò, tó bá ní wọ́n ní ìpèníjà insecurity. Insecurity jẹ́, ká kọ́kọ́ wo security in terms of pé ààbò tó dájú, pé wọ́n ní ààbò, wọ́n pèsè ààbò tó dájú fún àwọn ará ìlú.
Àwọn tó jẹ́ ọmọ ìlú, even gan títí mọ́ àjòjì tó wá sínú ìlú.
Tó wá sílùú yẹn.
Dẹ́yì tí ọmọ onílùú bá ti ń rí ààbò tó péye, tó péye dáadáa, àwọn ará ìta náà á fẹ́ wá sínú ìlú yẹn because wọ́n mọ̀ pé security tó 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 yẹ wà nínú ìlú yẹn.
Ìyẹn ni wípé tí ìlú kan ò bá tòrò, tí àwọn ọmọ orílẹ̀-èdè ìlú yẹn tàbí àwọn ọmọ tó ń jẹ́ onílùú gangan tí wọn ò gbádùn Ààbò tó dé tó péye, àti kí àlejò tàbí àjòjì kan wọ ibẹ̀ wá, ó lè le díẹ̀.
Onílùú gangan. Tí wọn ò gbádùn ààbò. Àlejò nílé wá Àlejò nílé wa. Bí ìgbà tó yẹ pé mo gbalé ni, tí èní yìí wọ́n wá já lé mi, ọ̀la wọ́n wá já lé mi, táwọn èèyàn náà dẹ̀ ń gbọ́, tó yẹ pé kíní àlejò gan ò ní lè wá sílé mi. Ẹ̀rù máa bá àlejò láti wá kí mi lé pé à a lè lọ sọ́dọ̀ ẹ̀ ń sì kí wàhálà ṣẹlẹ̀. Òun ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa yìí, because insecurity, bá ṣe ti ń pariwo insecurity, insecurity, àwọn ẹlòmíì ń wò pé ọ̀rọ̀ ẹnu lásán ni, àmọ́ kì í ṣe ọ̀rọ̀ ẹnu lásán.
Kì í ṣọ̀rọ̀ ẹnu lásán.
Kì í ṣe ọ̀rọ̀ ẹnu lásán, nítorí ààbò ó jẹ́ ìkan pàtàkì nínú ìlú. Ìlú tó bá jẹ́ wípé olórí ibẹ̀ ó ní àwọn ọmọ ìlú, aráàlú gangan tó nífẹ̀ẹ́ wọn lọ́kàn.
Tó nífẹ̀ẹ́ wọn lọ́kàn.
So òun ni mo máa sọ wípé ààbò jẹ́ nǹkan pàtàkì tó jẹ́ pé olóyìnbó máa sọ wípé is necessary, ó jẹ́ is very very important, Tó ṣe kókó lórílẹ̀‐èdè wa.
Ó ṣe kókó. Ǹjẹ́ àwa lè sọ wípé ìjọba kò ṣe provision fún ààbò tó péye lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ wo ti Nàìjíríà ní àpapọ̀, tá bá ní ká fojú wò dáadáa, ààbò wa ó ti mẹ́hẹ̀.
Ó mẹ́hẹ̀.
Nítorí kò sí ètò ààbò kankan tó dájú ta lè sọ pé nínú 1 to 100, bóyá la mú 5% lórí security.
Ìyẹn pọ̀ díẹ̀ o.
Ó a ní 5% nínú security.
Ẹ jọ, nítorí bí a ṣe sọ̀rọ̀ dání, àwọn èèyàn ò lè lọ sóko. Ẹni wà lóko, ẹ̀rù ń bà láti wá sílé. Ẹni tó wà nílé, ẹ̀rù ń bà wọ́n láti lọ sóko. A wá rí i pé even títí dé àwọn alábòjútó, àwọn àgọ́ ọlọ́pàá ni àwọn èèyàn yìí gan tí wọ́n safe. Ọlọ́pàá gan tó yẹ kó máa ṣọ́ wa kò safe. Kí ẹjọ́ kí lẹ lè bá wa sọ sí yẹn?
Ẹ ṣe, olótù. Nípa tí ẹni lọ sóko kò lè wọ ẹ̀hún, nígbà kan wọ́n máa ń sọ pé òòrùn kan máa ń yọ, wọ́n máa ń ní tọmọ sóko. Òòrùn yẹn gan, mi ò rò bóyá ó ń yọ mọ́ sí táwọn èèyàn kan fi ń kúrò lóko.
Kò yọ mọ́.
Bó bá tiẹ̀ máa yọ gan, kò lè wá tán wọ́n sínú oko mọ́ báyìí sí, torí nígbà tí èèyàn bá tó bá lóun lọ oko, àgbẹ̀ yẹ kó ti dóko as early as 4 o'clock, 4:30.
Kó tó di pé òòrùn yọ.
Kó tó di pé òòrùn yọ. Tó á dẹ̀ ṣiṣẹ́ títí títí tó máa fi rí pé òòrùn ti ń kan àtàrí. Àmọ́ nísìn, láyé ìsìn
Àwọn kan máa ń sinmi gan láyé àtijọ́. Tóòrùn yẹn bá pọ̀ díẹ̀, wọ́n á sinmi.
Wọ́n á sinmi.
Tó bá di pé òòrùn yẹn tún lọlẹ̀, wọ́n á continue di ìrọ̀lẹ́.
Lọlẹ̀. Thank you. Ní ayé ìsìn, ẹ máa rí àgbẹ̀ tó ń lọ oko láago 9 àárọ̀. Ṣẹlẹ̀ ò ti mọ́?
Ilẹ̀ ti mọ́.
Ẹni fẹ́ kórè èkó gan, ṣé kò ti kó lọ? So àgbẹ̀ ò lè lọ sóko ní time tó yẹ kó lọ, kó lọ dáko mọ́, torí nígbà tágbẹ̀ bá dé oko ní aago 9, ìgbà wo ló tó fẹ́ ṣe tán?
Kò dẹ̀ gbọ́dọ̀ kọjá aago kan náà.
Kò dẹ̀ tún Kò gbọ́dọ̀ kọjá aago 3 ọ̀sán, because tó bá ti ń dago 4, wàhálà ń dé nìyẹn. Ẹ̀dẹ̀ ní ẹ̀dẹ̀ la ní ààbò tó dájú ní ìlú wa.
Ẹ ṣe rí gbogbo àwọn kinní yìí, ó wá di pé tábà ní ká wò ó, wọ́n ní àwọn Fúlàní ni wọn ò jẹ́ káwọn èèyàn dúró lórí oko wọn. Ìjà tí à ń jà tẹ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n a wá rí i pé nínú àwọn ìgbà tí wọ́n ti ń kó àwọn yìí, tọ́wọ́ ti ń tẹ àwọn ọ̀daràn yìí, a rí i pé kì í ṣe Fúlàní nìkan.
Ẹ lóòótọ́ ni. Ṣẹ́rí, wọ́n ní bébé bá pẹ́ ẹ bómi bá pẹ́ lára ọṣẹ, ó máa dọṣẹ.
Ewé náà ni ẹ ti pa dáadáa tẹ́lẹ̀.
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn yìí, wọ́n ti lọ jẹ́ kí àwọn kan, àwọn ẹlẹ́mìí
Bí pé wọ́n gbàbọ̀dé bá orílẹ̀ bí ilẹ̀ Yorùbá.
Thank you. Tó jẹ́ pé àwọn náà ti wá wò pé àwọn nígbà tí a ní àwọn Fúlàní ló ń ṣerú nǹkan báyìí, tó jẹ́ pé àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ìjọba wọn ò rí kankan ṣe sí, wọ́n dẹ̀ make so many money Nídìí ẹ̀ tí wọ́n dẹ̀ fi lè rí nǹkan kan ṣe sí àwọn tó jẹ́ àtọ̀húnrìnwá sínú ìlú tó jẹ́ pé ilẹ̀ Yorùbá àti ìkàtẹ̀sọ́ pé ilẹ̀ wa, Because Fúlàní ò ń ṣara wa.
nídìí ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àtọ̀húnrìn wọ́n.
Àtọ̀húnrìnwá ni Wọ́n.
Wọ́n ń ṣe ara wa. Haúsá làwa mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ̀gbà tí Fúlàní di ara Nàìjíríà. So nígbà tí Fúlàní ti ń wá tí wọ́n rí kankan ṣe sí, tó dẹ̀ ń rówó díẹ̀, ẹlòmínà dẹ̀ wò ó pé, ah, jẹ́ kémi náà gbégbá kínní kí n wo bí mo ṣe lè make ẹ̀.
Ó dàbí pé business fẹ́ lérè o.
Ẹ̀hẹ́. Pátápátá ẹ̀, wọ́n á jù mí sí túbú, wọ́n á dẹ̀ fi mí lẹ̀ létà ni. Nítorí ṣe fáwọn Fúlàní nìyẹn. Lórí ìtẹ̀sọ́lẹ̀ kan pé àwọn ẹlẹ́ṣọ́ aláàbò gan pé kínní, ṣé ẹlẹ́ṣọ́ aláàbò tó jẹ́ pé vigilante gan ló wọ́n ń kidnap àwọn gan, vigilante ìbílẹ̀, Àmọ̀tẹ́kùn ló ń gbà wọ́n lẹ̀ Ló lẹ́ wá ní pé káwá fọkàn sí àwọn ọlọ́pàá tó yẹ pé kínní.
Ló ń ṣọ́ wọn. Ẹ ṣe ẹ àlejò mi, kí wàá lẹ wá rò wípé ó lè fa irú àwọn nǹkan báyìí?
In tó ń fà náà ni wípé nígbà tá a bá níjọba tó dáa, tó ní èròǹgbà gidi fún àwọn aráàlú, tó jẹ́ pé priority tiẹ̀ ní pé àwọn Fúlàní yẹn wọ́n wà so important ju aráàlú lọ.
fún àwọn Wọn dẹ̀ kí n ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Wọn ò dẹ̀ ń ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló ń jẹ́ kí sẹ́rí àwọn a ti sọ àwọn nǹkan kan sẹ́yìn tó jẹ́ pé àwọn èèyàn máa ń wò pé, ah, irọ́ lẹni yìí ń pa, irọ́ lẹni yìí ń pa. Ìsìn la ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ wà nínú àwọn nǹkan tó ti sọ sẹ́yìn. Lára nǹkan tó ti sọ sẹ́yìn náà ni wípé wọ́n ní tabaníkà wò dáadáa, ká fojú sùn ẹni tó jó lórí Nàìjíríà nísìn ní pé kì í ṣe ara Nàìjíríà. Àmọ́ tá bá ní ká wò.
Nípa tá a bá ní ká wo bí a ṣe pín geographically.
Bọ̀ nígbà yẹn lọ́hùn Nígbà yẹn lọ́hùn, àwa wò pé o ọ̀rọ̀ political something ni, so a lè gbá wọlé, but nísìnyí ó ti ń ṣe.
Ó ti ń yé wa dáadáa sí.
Lóòótọ́, ó lè jẹ́ by birth, wọ́n lè jẹ́ ọmọ Nàìjíríà by birth, but àwọn òbí tiwọn wọn ń ṣọmọ Nàìjíríà Tó yẹ pé àwọn náà rìn wà nílùú ni.
Wọn kì í ṣe ọmọ Nàìjíríà full flesh.
Nàìjíríà dẹ̀ gbà wọ́n lọ́wọ́ ní tọwọ́ tẹsẹ̀.
Tọwọ́ Tẹsẹ̀.
Nísìn àwọn èèyàn tiwọn, wọ́n wá ń ṣe wá lọ́ṣẹ́ nínú ìlú tiwa.
Wọ́n dẹ̀ mú jẹ.
Wọ́n dẹ̀ mú jẹ.
Tó fi di pé àwọn èèyàn wa gan tún wá ń darapọ̀ mọ́ wọn láti wò pé owó yìí o, bí òpò tó fẹ́ pé wọ́n díẹ̀.
tó fẹ́ pé Wọ́n ni òun ló ń jẹ́ kí àwọn tiwa náà máa darapọ̀ mọ́ wọn, because nígbà tára àta tó ń ṣe tó ń mú jẹ, so àwọn náà máa wò pé àwọn táwọn jọmọ nílùú káwọn náà kú fẹ́ kan máa ṣe tí kìdẹ̀ ń ṣe òwò tó pé rárá.
Òwò tó la ìpànìyàn lọ.
Ìpànìyàn.
Ẹ mọ̀ kéèyàn ti ṣiṣẹ́ ní òkè ọya.
Òkè ọya lọ́hùn.
Kó wá máa wò pé à jẹ́ kí n wá sílé o, kí n wá. Ẹlòmíì gan ò ṣiṣẹ́ lókè ọ̀yà, ẹlòmíì ti ṣiṣẹ́ ìjọba. Ó ti fẹ̀yìntì.
Ó ti fẹ̀yìntì.
Ó wá wò pé owó tí mo rí nídìí iṣẹ́ ìjọba yìí o, jẹ́ kí n fi dáko o, jẹ́ kí n máa ṣoko. Ok, tí n bá ń ṣoko, community mi wá lè máa rí oúnjẹ.
Wọ́n á máa róúnjẹ.
Màá máa kó jáde, màá lọ máa tà, bóyá iṣu ló wọ́n tàbí ẹ̀fọ́. Tó bá dẹ̀ ń ṣe ní ìlú mi, kò ní wọ́n. Àwọn èèyàn á jẹ, wọ́n á mu. Àwọn Yorùbá dẹ̀ pa òwe pé tó ń jẹ́ bá ti kúrò ní ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe. Ṣùgbọ́n ẹni tó wá ń gbìyànjú láti ṣe yẹn, ẹ wá lọ kì í mọ́lẹ̀ lórí oko ẹ̀.
Lórí oko ẹ̀.
Ẹ wá ní ẹ Ẹ̀yin kan ẹ fẹ́ gbowó o.
Ẹ̀yin kan o, ẹ fẹ́ gbowó.
Àwa tí wàá fún yín ní owó yìí nìyẹn, ẹ sì tún wá pa ẹni yẹn. Àlejò mi, báwo ni gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí lẹ fíl pé irú yìí, báwo lẹ ṣe rò pé ó máa rí lára àwọn
Ẹ wò ó, ní ara àwọn èèyàn, kì í ṣe nǹkan tó dáa rárá, torí tabaníkà wò dáadáa, èèyàn tó ń provide fún community ni.
Àbí?
Èèyàn tó ń ṣe nǹkan
Kí ìlú lè dáa, kí ìlú má jẹ́ ó bàjẹ́ ìlú.
Tẹ wá lọ gbé, lẹ́yìn ìgbà tẹ tún gbowó tán, ẹ tún pa.
Ó burú jáì.
Òun ni wípé tí security bá tó jẹ́ pé ó rinlẹ̀ dáadáa, kò tiẹ̀ yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀.
Kó máa ṣẹlẹ̀.
Tí olórí tó bá ní ìpayà àwọn aráàlú, ó yẹ kí first thing tó yẹ kó wà lórí ọkàn wọn ni pé bóun ṣe máa dáàbò bo aráàlú òun tí nǹkan kan ò ní ṣe wọ́n rárá.
Ló yẹ kó jẹ́ lógún.
ló yẹ kó jẹ́ Ló yẹ kó jẹ́ lógún. Àmọ́ àwọn òwò gbogbo yẹn, owó táwọn fẹ́ kó jẹ n tí ò kàn wọ́n lọ́lọ́ ń dá sí.
Ẹ mo tún wá fẹ́ sọ kinní kan, àlejò mi, kí ẹ bá a fojú wò pé ṣé àwọn tí àwọn ajínigbé yìí, kí ló dé tó fi jẹ́ wípé àwọn aláìṣẹ̀ Tàbí àwọn tó fẹ́ kí ìlú tẹ̀síwájú, àwọn tó ti ṣiṣẹ́ ní ìlú òyìnbó lọ́hùn tán wá lé, tán wá dá iléeṣẹ́ sílẹ̀, àwọn tí wọ́n fẹ́ kí community wọn develop, àwọn tó ń ṣoko pé òkè òkè ẹbí má pa àwọn èèyàn wọn, kí ló dé tó fi jẹ́ wípé àwọn yìí ni àwọn ajínigbé yìí concentrate lórí, tí wọ́n concentrate lórí àwọn olóṣèlú wa gan tó ń fìyà jẹ wá, tó ń kówó wa lọ?
Ẹ ṣe, olótù. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, Ọlọ́run má jẹ́ kí èèyàn bá eléṣù èèyàn pàdé ni.
Àmín, àmín.
Nítorí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí, eléṣù ńlá pátápátá ni wọ́n. Wọ́n ti gbé
wọ́n gbé ṣù mí. Chai.
Ní ká sọ àwọn tó wá yẹ kó tiẹ̀ kó tó yẹ kó pó tó yẹ kó síjú lé gangan.
Ẹ kọ́ tiẹ̀ kọjú sáwọn ẹni àwọn yìí lẹ́ ń fìyà jẹ wá.
Ẹ̀yìn àwọn kó enough security sọ́dọ̀ tiwọn. Nígbà tí wọ́n bá ní wọ́n ń ṣọ́ senator kan, ń pé wọ́n ní security ọ̀dọ̀ senator kan tó jẹ́ over 20 or 30 security ló ń ṣọ́ senator ẹyọ kan.
Àwọn náà ò feel safe torí wọ́n mọ̀ pé àwọn ò ṣe wá dáadáa.
Abẹ́ẹ̀ ni, wọ́n feel safe. So ṣé nígbà tó bá jẹ́ pé wọ́n ń ṣe like wọ́n ṣe gbogbo ohun tó yẹ kó ṣe dáadáa ni, ṣó yẹ kó jẹ́ pé security 30 ó máa wà lọ́dọ̀ lọ́dọ̀ èèyàn kan?
lọ́dọ̀ èèyàn kan ṣoṣo.
Definitely, àwọn náà mọ̀ pé kì í ṣe àwọn gan ò safe.
Ìwà wọn kò bójúmu.
ìlú táwọn gan tún govern kò safe kò. So àwọn tí wọ́n ń gbé àwọn mẹ̀kúnnù yẹn, gẹ́gẹ́ bí mi sọ, eléṣù èèyàn ni wọ́n. Àwọn tó ibi tó yẹ kó channel agbára wọn sí kọ́ ni wọ́n ń ṣe yẹn.
Torí ó máa ń rú mi lójú, torí mo wò ó pé òkè tá bá mú àwọn kan lára wọn, wọn á ní kí ló jẹ́ kẹ́ ẹ máa ṣe, kí ló sun yín débẹ̀? Wọn á ní ẹ àwọn graduate, àwọn òríṣẹ́, àwọn ṣe gbá, àwọn olóṣùn àwọn débẹ̀. Ní pàtàkì àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ Yorùbá tí wọ́n dẹ̀ lọ́wọ́ sí nílẹ̀ Yorùbá tí wọ́n ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi wá wò ó wípé òkè o, kí ló dé tó fi jẹ́ wípé ẹni tí ó ń gbìyànjú láti túnlùú ṣe, kì í ṣe ẹni tó kó bá yín lẹ lọ dojú ìjà kọ tàbí tẹ kì mọ́lẹ̀ tẹ gbé ẹ, kí ló dé tó jẹ́ pé irú ìwà bẹ́ẹ̀ yẹn? Ẹ ti sọ pé wọ́n gbé ṣù mí ni, ṣùgbọ́n kọ́lọ̀ má jẹ́ ká bá eléṣù pàdé.
Àmín.
Kí lẹ wá rò pé ó tún lè jẹ́ kí wọ́n máa ronú bíi pé àwọn ẹni yìí ló kàn tó yẹ ká máa gbé?
Ẹ ṣe rí, ẹ̀yin náà ẹ ti sọ one point mẹ́rin pé ẹlòmíì, àwọn ọmọ míì, wọ́n jáde yunifásitì, kíyàn jáde secondary school gan, kó sì dúró pé òun fẹ́ ṣe WAEC, òun fẹ́ ṣe JAMB, kó wá ṣe gbogbo àwọn èèyàn tó kó má ní nǹkan kan tó ń ṣe. Yorùbá dẹ̀ ti sọ̀rọ̀ tán, wọ́n ní ọwọ́
ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń bá wáṣẹ́.
Bẹ́ẹ̀ ni. So kò sí ni àwọn àṣemáṣe yìí, wọ́n máa ṣe. Then èèyàn tó wá parí odidi yunifásitì tí ò wá ríṣẹ́,
tí course ọdún 4 di 8 lọ, tún
tó ṣàpàpà tó tún pàpà ṣáà ṣe tán, tó yẹ kó wá ríṣẹ́, tó yẹ kó máa fi bọ́ àwọn òbí ẹ̀, kó ríṣẹ́ kó máa fi pèsè
ẹlòmíì owó cooperative loan nǹkan kan lọ́ fi tọ́ jáde.
Ẹ wá imagine pé pressure àwọn nǹkan yẹn láti ọ̀dọ̀ àwọn òbí, láti ọ̀dọ̀ àwọn ẹbí, nǹkan kan, ṣé kò ní jẹ́ kó lọ ṣe àwọn iṣẹ́ tí ò yẹ kó ṣe?
ẹbí, àbúrò nǹkan kan.
Ó máa lọ ṣe, ó máa tọwọ́ bọ̀ àwọn nǹkan tí ò yẹ kó tọwọ́ bọ̀, ó máa tójú bọ̀ àwọn nǹkan tí ò yẹ kó tójú bọ̀. So gbogbo àwọn nǹkan yìí pátápátá ló wà ńbẹ̀ pé ká ní pé iṣẹ́ wà ńbẹ̀ tó yẹ pé béèyàn ṣe ń jáde lèèyàn ń ríṣẹ́, téèyàn bí at least bí wọn bá tiẹ̀ tí ì ríṣẹ́ gan, àwọn allowance kéékèèké kan máa máa wọlé. Ìyẹn ò ní jẹ́ kí wọ́n wà so easy carried away pé àwọn fẹ́ lọ ṣe àwọn nǹkan tí ò yẹ kó ṣe.
Á dà fún yín.
So òun ni ká ní pé wọ́n produce the main thing jáde pé ok, fine, ẹ̀yin ti jáde o, ẹ wá lọ ṣe àwọn nǹkan báyìí o, ọ̀nà yìí ti wà ńlẹ̀ fún yín o, which àwọn western world tá à ń copy, tá à ń ṣe gbogbo ẹ̀ tó yẹ pé àwọn là ń follow.
Provision wà fún irú
Provision wà ń bẹ̀. Gẹ́gẹ́ bá ṣe sọ, bá ṣe gbọ́ o, wọ́n ní even kan kó má ti jáde léwe gan, ó láwọn ẹ̀tọ́ kéékèèké tó ń wọlé. Tó bá tún jáde tó tún níṣẹ́ tó ṣe, ó láwọn ẹ̀tọ́ kéékèèké. Tó bá ṣe jáde báyìí, iṣẹ́ wà ńlẹ̀ fún ẹ tó máa ṣe.
Fún ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, fún àfikún, a rí i pé ní orílẹ̀-èdè Nàìjíríà náà nígbà kan tó jẹ́ wípé téèyàn bá ti ń ṣetán nílé ẹ̀kọ́ gíga tàbí ó ṣetán ní yunifásitì, iṣẹ́ ti wà ńlẹ̀. A rí i pé crime rate nígbà yẹn, ìwà ọ̀daràn pọ̀, Kò wọ́pọ̀ nínú àwọn irú àwọn nǹkan báyìí, àgbúrò ẹ̀.
ó lọlẹ̀ gan, kò pọ̀.
So ká wá sọ wípé òkè àìníṣẹ́, àìríṣẹ́ ṣe, Ó wà nínú ìdí tí àwọn èèyàn fi ń ṣe báyìí, tó fi ń wo àwọn ìwà ajínigbé àti oríṣiríṣi yìí. Kí wàá lè wá rò gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti nínú àfojúsùn tí kí lẹ rò pé ó yẹ kí ipa wo lẹ rò pé ó yẹ kí àwọn gómìnà orílẹ̀-èdè state kọ̀ọ̀kan kí wọ́n kó, ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ipa wo lẹ rò pé ó yẹ kí wọ́n kó lórí ààbò, lórí ọ̀rọ̀ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ lórí ti ọ̀rọ̀ ààbò, ipa tó yẹ káwọn Gómìnà wa kọ́kọ́ ni pé nínú state kan, wọ́n ní federal security, wọ́n dẹ̀ ní state security.
gómìnà wa.
So the best thing tí mo máa rọ àwọn gómìnà pé kó ṣe ni pé ṣe rí state security, bóyá wọ́n máa employ more people, bóyá wọ́n máa try láti employ more people sínú state security, òun ní gbogbo àwọn insecurity yìí máa fi di àfihẹ́yìn lórílẹ̀‐èdè wa. Wọ́n ní láti employ, bó jẹ́ pé àwọn tí wọ́n ti ríṣẹ́ lára àwọn graduate tí wọ́n graduate tán tó ń wáṣẹ́, ẹ try láti pull wọn sí security line.
Ẹ ṣùgbọ́n ìbọn náà ló jẹ́ kán create civil defence. Ẹ kan tún wà, Peace Corps, wọ́n tún ní wọn approve àwọn Peace Corps.
Ẹ ṣe. Gbogbo àwọn Ṣẹ́ni gbogbo àwọn yẹn, àwọn èmi ní civil defence, àwọn tó ń ṣe party tí wọ́n ti take over wọn.
defence, Ló bá tán.
Àwọn tó ń ṣe party bíi kán máa ní wọ́n ń ṣe party níbì kan.
Wọ́n ti di bouncer ni.
Wọ́n ti di bí iṣẹ́ bouncer ló ń ṣe ń sìn. Bẹ́ẹ̀ ni, because wọ́n ń ṣe concert bí kan, civil defence lẹ́ẹ̀ máa bá ń bẹ̀.
Bẹ̀.
Meanwhile, iṣẹ́ tí wọ́n dẹ̀ kọ́ nìyẹn, iṣẹ́ wọn gangan kọ́ nìyẹn.
Another thing tí a tún rí ní orílẹ̀-èdè Nàìjíríà ni pé àwọn èèyàn ò mọ ojúṣe wọn.
Wọn ò mójúṣe wọn, because irú àwọn tá à ń sọ yẹn ń sìn, tó bá ní àwàhálà kan ṣẹlẹ̀ níbì kan o, kọ́ ló lọ kojú ẹ̀ o, wọ́n máa náwọn ò ní wọ́n máa sọ pé àwọn ò ní inadequate facilities.
Facilities. Wọ́n lè ní kò sépo nínú ọkọ̀ wọn,
nínú mọ́tò àṣẹ̀ṣẹ̀ ń tí ẹgbọ́n yẹn ẹ kò sọ́ta, DPO, ẹni tó ẹ̀dà wọn kò ṣe kinní kan, but àwọn nǹkan tí ó kọ̀ wọ́n lọ́lọ́ ń tojú bọ̀. Àwọn nǹkan tí ó kọ̀ wọ́n bíi wọ́n fẹ́ ṣe party níbì kan, wọ́n ní the security, àwọn private security wà ń bẹ̀ tó yẹ pé wọ́n lè gbà fúnrú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Nǹkan bẹ́ẹ̀ yẹn. Torí oríṣiríṣi private securities, iṣẹ́ tí wọ́n ní pé
iṣẹ́ tí wọ́n bẹ́ẹ̀ ni iṣẹ́ tí wọ́n ní pé àwọn party nǹkan kan
àbí church program kan kan dúró ń bẹ̀, ibẹ̀ láti máa rà wọ́n.
Àwọn civil defence and things, wọ́n ní àwọn ibi tó yẹ kí wọ́n wà.
Máa lọ.
So wọ́n láti jẹ́ kí kálukú mọ iṣẹ́ tí wọ́n gbà.
Ṣùgbọ́n tẹ bá kọ́ lọ síbi tí ibẹ̀ ti léwu, tó jẹ́ pé wọn ò ní ẹ ti sọ̀rọ̀ ọta ìbọn, ọlọ́pàá gan ò lè kojú àwọn, kí lẹ wá rò pé civil defence wá lè ṣe?
Ká wá padà Ibẹ̀ yẹn ló yẹ kí state government wá wọlé pé gbogbo àwọn nǹkan tó yí, àwọn facilities tí àwọn security need ló yẹ kó provide, tí wọ́n bá ní lọ́kàn pé àwọn o, wọ́n fẹ́ kí insecurity wà yìí kó dópin.
Torí ó lágbára o.
Because Nígbà tí irú àwọn bandit táwọn Fúlàní tó ń lo AK-47,
Sophisticated weapons.
tí wọ́n ń lò, tí àwọn tó jẹ́ pé tó jẹ́ bí irú ṣé Àgbẹ̀kọ̀yà bí Àmọ̀tẹ́kùn gangan, OPC tó ń lò bọ́ ayé àtijọ́, tó yẹ pé tó bá tá mọ́ gàlà gan-an Kò lè wọlé.
Àmọ̀tẹ́kùn, OPC. Kò lè wọlé. Ọ̀dẹ́ẹ̀ṣì.
So they have to equip them and just they have to train them.
Mo rí i pé ìyẹn náà wà lára.
Yeah, wọ́n láti train wọn dáadáa.
Wọ́n ní adequate training.
Wọ́n láti train wọn dáadáa, kọ́dẹ̀ fún wọn ní adequate equipment tí wọ́n ní tó jẹ́ pé wọ́n mọ̀ pé wọ́n lè fi kojú ìbàjẹ́. Ẹ imagine olè ń jà níbì kan, ẹ wá ní ẹ lọ pe ọlọ́pàá.
Ọlọ́pàá lè tẹ̀ sọ Wọ́n ní wọ́n máa ń kà á fún wọn gan ni.
Ọta tó wà nínú ìbọn.
Wọ́n ní wọ́n máa ń ka ọta fún
Kò ju bíi mẹ́ta àbí mẹ́rin lọ. Ó lè tó
Àbí ọ̀daràn.
tó ti lọ Ọ̀daràn tó wà ní kíní, òun ti made mind dem pé òun o do or die affairs.
Ó ti pọ̀ Ní tó pọ̀ rẹpẹtẹ, tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣe ń yọ báyìí, òun ló fi jẹ́ wípé ó máa ń ká wa lára ńgbà tó bá ní àwọn ọlọ́pàá bíi mélòó kú sí kinní kan, àwọn yẹn dẹ̀ sá lọ, ṣebí àwọn yẹn ni wọ́n ráyè tákù àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni, so tó bá fẹ́ rí pé wọ́n fẹ́ kojú gbogbo àwọn nǹkan yìí, wọ́n láti make sure pé wọ́n fún wọn ní adequate facilities, adequate weapons, most importantly ìbọn.
Ìbọn wọn láti jẹ́ ìbọn ìgbàlódé.
Ìgbàlódé, ìyẹn gangan kì í ṣe ṣakabùlà.
Gbogbo àwọn Kì í ṣe àwọn ìbọn tó yẹ pé
Wọ́n máa kọ́kọ́ cock ẹ̀ bí wọ́n ti cock ẹ̀ gan.
kì í tẹ́ ṣe Kì í tẹ́ ṣe cock nìkan sìn, tó jẹ́ pé wọ́n ti fi rọ́bà, wọ́n ti fi sellotape, wọ́n ti fi mú ìbọn.
Wọ́n kọ́
Gbogbo ìbọn ti dọ̀, ó ti dóògùn.
Ó dógùn, ìbọn 1914.
Gbogbo àwọn ìbọn bẹ́ẹ̀ yẹn, ó sì wà lọ́wọ́ ọlọ́pàá. Àwọn olè, adigunjalè, nǹkan nǹkan, wọ́n ń gbé latest weapon dání.
Ṣe rí i pé ìjọba wa ó kù díẹ̀ káàtó.
So àìyẹn orí ìjọba wa la máa gbélé pé ìjọba wa gangan ni problem wa nínú ìlú yẹn.
Kí wàá lẹ wá rò pé gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, each state, ṣe é feel pé ok, bóyá bí border tó wọ ìlú kọ̀ọ̀kan, ṣé ó yẹ kí wọ́n ní bí security tó fi jẹ́ wípé wọn ò ní máa kàn déédéé máa wọnú state kankan lọ láti lọ máa, bóyá èèyàn kúrò ní Kwara State nísìnyí, ó fẹ́ wọ gbàbẹ̀ wọlé sí bóyá Èkìtì State, tí kò kàn ní déédéé wọbẹ̀? Ó jẹ́ kí àwọn aláàbò tó dájú àbí àwọn police force, àbí mi ìmọ̀ bá ṣe lè ṣàlàyé ẹ̀, tó fi jẹ́ pé each of the states tó bá make adequate security, tó ń fi mind wọn sí, ṣe feel pé ìyẹn lè help orílẹ̀-èdè Nàìjíríà?
Ìyẹn àfi tó bá máa gbé, because mo gbọ́n gbà kan pé àwọn borders wà ní gbogbo state pátápátá tó link mọ́ each and every But later la gbọ́n pé wọ́n eradicate ẹ̀, wọ́n gbà pé kó jẹ́ kíní, because so far tó ti jẹ́ one Nigeria.
each of the states. Nigeria.
Bóyá ìyẹn la máa padà sí at the end of the day nísìnyí, tó bá jẹ́ pé wọ́n fẹ́ kí insecurity kó dópin, ẹni tó ń wọlé, gbogbo details ẹ̀, gbogbo data ẹ̀ lẹ́ń láti ní ibi tó ń lọ, ibi tí kí ni tó fẹ́ lọ ṣe, kí ni mission ẹ̀, And all those things.
kí ni mission ẹ̀, kí ló dì sẹ́rù.
Kò yẹ kó jẹ́ bí international border nìkan nìkan ti ṣe. Gbogbo àwọn interstate yẹn náà, ó yẹ kí security máa wà ń bẹ̀ yẹn. Gbogbo èmi ní àwọn immigration pé ẹni yìí ń bọ̀ láti bíbá yìí o, ó lóun fẹ́ lọ kéèyàn báyìí bíbá yìí, nǹkan nǹkan.
Kó má kàn déédéé kó oríṣiríṣi ìbọn àti ọkọ̀ àti idà àti gbogbo nǹkan wá kàn kó wọnú ìlú, tó fi di pé àwọn aráàlú ò ní wà safe, wọn ò ní lè sùn.
Thank you. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí wọ́n jẹ́ kí ó wà into places ṣẹ́rí. Then a dẹ̀ ní nǹkan kan tó ta máa ń pè ní database, tó yẹ pé ká ní pé a ní adequate database ní Nàìjíríà.
Ìyẹn gan ò jẹ́ ká lè determine population wa, kò jẹ́ ká mọ nǹkan kan.
Ká ní pé a ní Ní movement kálukú lásán, ó máa máa show nínú database wa, because ẹni tí ó mọ̀ pé òun lọ síbì kan, tó wọ́n ń gbé ní irú Èkó, tó wá ń lọ sí Ìbàdàn, tó lóun fẹ́ lọ lo 3 or 4 days, ibi tó bá ti fẹ́ lọ ra ticket or something, information ẹ̀ máa jáde lórí system pé ẹni yìí ó fẹ́ move lọ báyìí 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 o. Should in case of anything tó bá ṣẹlẹ̀, wọ́n á lè mọ̀ pé ẹni ibi báyìí ló ń gbé, ibi báyìí ló ti kúrò, ibi tó ti wọ mọ́tò rè and all those things. So gbogbo àwọn kíní yẹn ò sí ní Nàìjíríà, and kì í dẹ́ ṣe pé bóyá a lè ṣe, a ní mind láti ṣe, but àwọn ìjọba wa ò lè jẹ́ kó ṣe nítorí màdàrú, ìjẹkújẹ tó ń jẹ.
Ìkówójẹ, ìjẹkújẹ, nítorí pé bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ yẹn, kò wá nídìí wípé ó ti wá débi wípé téèyàn bá kúrò ní ibì kan tí ó fẹ́ sùn di ọjọ́ kejì ní ibòmíì, tó wá sọ pé òkè o, òun fẹ́ lọ sùn sí ilé ìtura, ó ti wá di wípé kéèyàn máa fẹ̀mí sọ́nà pé ah, ilé ìtura tí mo fẹ́ wọ̀ sí yìí o, ah, kọ́lọ́run jí mi re ni o.
Bẹ́ẹ̀ni, sẹ́rí ibi tẹ́ sọ̀rọ̀ dé tẹ́ parọ́. Mo rí fídíò kan tó circulate lórí social media some time ago. Ẹni yẹn bí àlùfáà náà ni, àfáà ni, tó ó lọ, ó travel láti ọ̀dọ̀ ẹ̀, ó lọ sí hotel. Gbogbo insecurity náà lóyún kò jẹ́ kí bàbá yìí lè sùn. Wọ́n wá ń ṣe live video tiwọn pé òun la tún wà ní hotel tó yẹ kí ọkàn àwọn tiẹ̀ tún ti balẹ̀ pé àwọn máa wà kí wọ́n lọ jókòó táwọn ọdẹ ni o, pé no matter what, àwọn ò ní sùn, pé wọ́n ti sanwó hòtẹ́ẹ̀lì, wọ́n ti ṣe gbogbo ẹ̀ o, but wọ́n náà wọn ò lè sùn sínú ibẹ̀ yẹn nítorí àwọn ò fẹ́ kí nǹkan ṣàwọn.
Ti balẹ̀. kí nǹkan ṣàwọn Kílẹ̀ tó mọ́.
Ń pé wọ́n wá lọ jókòó ti àwọn ọlọ́dẹ Wọ́n wá ń ṣe live video, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ pé ó yẹ káwọn máa sùn báyìí ni, but àwọn ò lè sùn lórí wípé àwọn ò fẹ́ kéèyàn kan wá yí àwọn lọ́rùn.
àwọn ọlọ́dẹ lẹ́nu ọ̀nà. Nǹkan tí mò ń sọ gan nìyẹn.
Tó bá jẹ́ wípé adequate security wà, tó jẹ́ pé I trust àwọn security, kò yẹ kí irú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀.
Irú ẹ̀ máa Ó dáa, ẹ máa wo nǹkan tí mo tún rí ni pé ní orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá rí i pé ẹnìkan jẹ́ olówó, a kì í béèrè wípé irú iṣẹ́ wo lẹni yìí ń ṣe. A wá rí i pé most of àwọn tí wọ́n jẹ́ ajínigbé, apani, ajínipa àti àwọn ọ̀daràn yìí tí wọ́n wà into this kidnapping business, a rí i pé wọ́n jẹ́ èèyàn, àwọn náà la fi ń ṣe deacon ní church, àwọn náà la fi ń ṣe kinní kan, àwọn la wá máa a celebrate wọn, tó fi jẹ́ pé táàṣírí wọn bá wá ti wá tú, la wá ṣẹ̀ṣẹ̀ wá ń rí wípé àwọn náà ni sugar daddy àwọn kan, àwọn náà ni wọ́n ń jayé. Wọ́n á tún lọ sórí social media, wọ́n á tún máa flaunt gbogbo owó yẹn. Bẹ́ẹ̀ kẹ̀, iṣẹ́ ajínigbé ni wọ́n ń ṣe.
Ẹ ṣe rí, òótọ́ lẹ sọ. Ṣe rí gbogbo yẹn, ẹ̀ẹ́n tí mo lè sọ ni pé lórí ìyẹn, tá bá ní kó máa tójú bọ iṣẹ́ tẹ́lòmíì ń ṣe, a máa máa tún tí ó yẹ ká máa tú. But gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara láàrin èmi àti yín, a ti dé stage tó yẹ pé ṣé a mọ nǹkan tó tọ́ àti tí ò tọ́ ni?
Tẹ bá rẹni tó ń ṣe legit, tó ń ṣe legit business, àmọ́.
A mọ ẹni tó ń ṣe legit business, a mọ àwọn tó jẹ́ pé owó wọn ò clean. But situation tó jẹ́ pé ta ti wá bára wa ní pé àti rẹ́ni tí ò ṣe, tó ń ṣe iṣẹ́ tó jẹ́ pé kò mọ́, but torí nǹkan tá à ń jẹ kò jẹ́ ká lè sòótọ́ ọ̀rọ̀, because ẹni tí kì í ṣe pé bóyá ẹ̀rí tó ṣí ṣọ́ọ̀bù kan lọ dọ́yìndọ́yìn, tí kò ń jáde, tí ò ṣe kíní, but ó ń lo àwọn ọkọ̀ tó jẹ́ pé ẹlòmíì gan Ó dẹ̀ ń jayé bó ṣe wù ú.
Àtẹnujẹ. ọkọ̀ ìgbàlódé Ó dẹ̀ ń jayé ọba.
Àwọn tí wọ́n ń rí sí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n wà dáadáa, tó jẹ́ pé òun ni EFCC ṣe wà.
Ṣùgbọ́n ọ̀rọ̀ EFCC
Àmọ́ àwọn yẹn, òun náà mo ṣe sọ pé wọ́n ń jẹ níbi màdàrú, because at the end of, excuse me, at the end of the day, àwọn EFCC ò lè sọ pé àwọn ò mọṣẹ́ tẹ́ni yẹn ń ṣe, but nítorí wípé wọ́n ń jẹ nídìí màdàrú yẹn, kò lè jẹ́ kí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀, kò lè jẹ́ kí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀. So tó bá ti sọ òótọ́ ọ̀rọ̀ yẹn, ìjẹ́ tiwọn náà ti dí.
So kákú gbà pé àtẹnujẹ ò wá tún jẹ́ ká gbọ́n mọ́.
Kọ́ tún wá jẹ́ ká gbọ́n mọ́, kò jẹ́ kó lè sọ òótọ́ ọ̀rọ̀ mọ́. So òun ni mo ṣe ń sọ pé, òun lèmi ṣe ń sọ pé kọ́ train ni àwọn èèyàn bó ṣe yẹ kọ́ train ni wọn.
Torí nígbà tí ó jẹ́ pé ajínigbé tàbí ajínipa, kidnapper, òun gan ní security lára àwọn ọlọ́pàá tó ń
Thank you. Àwọn ọlọ́pàá gan, àwọn ọlọ́pàá tẹ́ ń sọ yìí, wọ́n tún jẹ́ agbódegbàǹpé tó yẹ pé wọ́n àwọn ẹlòmíì wà nínú ọlọ́pàá tó yẹ pé wọ́n mọ̀ pé ẹni iṣẹ́ tó ń ṣe lélẹ̀.
lágbájá yìí o, rèé o. Ṣùgbọ́n àwọn náà tún máa aṣọ.
Àwọn ọlọ́tún máa fún ní information pé báyìí ni o, báyìí ni o, báyìí ni o.
pé, ah. Ó lágbára o.
Ìyí tèmi kàn tún máa tèmi máa wò ní pé bóyá bá a ṣe máa ń bọ́ ṣe ń gbà àwọn èèyàn sí di iṣẹ́ ń sìn, bọ́ ṣe ń gbà àwọn èèyàn sí di iṣẹ́, bóyá ká go back to the root, ká padà sí pé ẹni tó bá fẹ́ gba iṣẹ́ ìjọba, kó máa lọ di ògùn.
Kán lọ máa búra.
Kó lọ máa búra.
Ògùn ló lè ṣe.
Àbí di
Ká fi Bíbélì àti Quran sílẹ̀.
Kó jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀.
Ìwé àwọn yẹn dà pọ̀ slow.
Ẹ no, wọ́n àwọn yẹn ní sùúrù jù, sùúrù àwọn yẹn pọ̀ jù. Bóyá ẹni tó bá fẹ́ gba iṣẹ́ ìjọba ní tọkàntọkàn,
tó fẹ́ gbàpò tí ìbìbò tó fẹ́ ṣe fún, tó fẹ́ ṣojú wa
being senator, being governor, anything, títí tó fi mọ́ ọlọ́pàá.
nílé ìjọba aṣòfin, kófin Kọ́ bẹ̀rẹ̀ sí fògùn búra, ká lọ́ Ṣàngó àti Ṣọ̀pọ̀nná sí wọn.
Bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Kọ́ bẹ̀rẹ̀ Because gbogbo àwọn people yìí, wọ́n ò ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe.
Toró dàbí kó lè báyìí o. Kán ṣe. Ẹ ṣe Ó lágbára.
Wọn ò ṣe bó ṣe yẹ kó ṣe rárá.
Ẹ kí ni ẹ̀yin wá rò pé ó jẹ́ ojúṣe ìyàwó àwọn senator tàbí House of Assembly? Kí lẹ rò pé ó jẹ́ ojúṣe wọn?
Ṣe rí gbogbo àwọn yẹn,
Nítorí bí ọkọ ò bá mẹ́tọ́, ó ṣàníyàwó, àbí àwọn ará àwọn ìyàwó wọn dẹ̀ ń lọ sọ́jà, wọ́n ń lọ gbòòrò, báwọn ò tiẹ̀ ráyè, tó jẹ́ pé ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n wà, bó ọ́fíìsì ni wọ́n ṣàlẹ̀ mọ́, ṣùgbọ́n àwọn ìyàwó wọn ń jáde. Kí lẹ rò pé obìnrin adẹ̀rí pé obìnrin ní influence tó pọ̀ díẹ̀ lórí ọkùnrin, kí lẹ rò pé ojúṣe àwọn ìyàwó wọn?
Ṣe rí, lóòótọ́ lẹ sọ, ẹ parọ́.
Àmọ́ Ọlọ́run wá jẹ́ kí a jáde láti ilé rẹ̀.
Àmín o.
Ìdí tí mo fi mú yẹn wọ̀ ni pé ṣe rí àwọn ọmọ àwọn ẹlòmíì tí àwọn tí tó jẹ́ pé wọ́n ń fẹ́ àwọn senator nǹkan kan yìí, most of them, mi ní parọ́ fún yín, wọn ò wá láti ilé rẹ̀.
Ọmọ pa òbí ìbọn ni.
Ìdí tí mo rẹ̀ fi sọ pé wọn ò wá láti ilé rẹ̀ ni pé ẹni tó nípayà òbí tó kọ́ nílé, tó gbẹ̀kọ́ dáadáa, tí ọkọ ẹ̀ bá ń ṣe nǹkan tí ò dáa, ó yẹ kó pe àkíyèsí.
ó yẹ kó pe àkíyèsí
Tó bá ti wá ń ju agbára ẹ̀ lọ, kó máa jẹ́ káwọn ẹbí ẹ̀ mọ̀ pé nǹkan báyìí ni bàbá lágbájá ń ṣe tí ò dáa. But most of them náà,
Àríjẹ ní ti bàbàjẹ́.
after After owó, ah, bàbá senator ni mo lọ fẹ́. Tó bá ti ń jowó sínú àkáǹtì wọn, Wọ́n lọ Dubai.
ló bá tán. Ojú bá jẹ.
Wọ́n lọ Bẹ́ẹ̀ ni, wọ́n lọ Dubai, wọ́n lọ ṣe shopping, wọ́n lọ Malaysia, wọ́n ṣe gbogbo ẹ̀.
Ẹnu bá jẹ, ojú tì. Làwọn bá gbàgbé ń tiwọn, ló bá di bámbám ni mo yó.
Làwọn gbàgbé tiwọn. Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ pé mi pa.
mi mọ̀ pé kọ́lọ̀ ń ṣàánú.
So àwọn yẹn, mi ò rí wọn bá wí much. Most of them, ká ní pé wọ́n wá láti ilé ire, wọ́n á ní ẹnu àti sọ̀rọ̀ láti bọ́kọ wọn sọ̀rọ̀.
Tó bá bá ọkọ wọn sọ tí ò gbọ́ ńkọ́?
Then tí wọ́n bá bá ọkọ wọn sọ tí ò wá gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní ìgbọ́rọ̀, ẹ má bínú o. Ẹ gbọ́rọ̀ sórí àwọn wọn lẹ́nu.
Ẹ lóòótọ́. Bẹ́ẹ̀ ni, wọn ò gbọ́rọ̀ sáwọn wọn, but ó ní àwọn ọ̀rọ̀ tí obìnrin lè bá ọkọ ẹ̀ sọ, tọkọ ẹ̀ dẹ̀ máa gbọ́.
ọkọ
Ìyẹn láàrin lọ́kọ-láyà. So ẹ má sọ fún mi pé ẹ wọn ẹ ọkùnrin ò ń gbọ́rọ̀ kíní kan kíní kan.
Torí nígbà tí èèyàn bá jẹ́ House of Assembly member tó yí constituency ẹ̀, tó dẹ̀ gba constituency allowance, tí kò ṣiṣẹ́, ṣe bó yẹ kí ìyàwó ẹ̀ dẹ́ tó ń rí lójoojúmọ́, wọ́n ṣàǹjọ́ lájọṣepọ̀, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, bó tiẹ̀ jẹ́ nǹkan lọ́sẹ̀, ó yẹ kó lè pípa, "Ọkọ mi, ṣé ẹ̀ gba constituency allowance ni? Ah, àbí bó wá ní constituency wa ṣe wá rí báyìí tí ẹ̀ tiẹ̀ wá ṣiṣẹ́ kankan, ẹ̀ ṣojúṣe ìlú?" Ó yẹ kóbìnrin lè sọ bẹ́ẹ̀, àbí kílẹ̀ ni mo wí?
Ẹ òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, but ṣe òun náà láti sọ pé ṣe rí àwọn obìnrin yẹn, ntọ́ bá ti ń jẹ báyìí lẹ́nu lọ́mọ.
lẹ́nu Lọ́mọ.
So àwọn náà dẹ̀ kẹ̀rí, tó bá rí pé ntí ibi táwọn ń gbà nǹkan nǹkan yẹn, but nígbà táwọn náà ti ń lo ọkọ̀ tó tóbi, tó ti ń ṣe gbogbo ẹ̀, Ìgbádùn gbadé, wọ́n ti gbàgbé.
lẹ́yìn ìgbádùn bá dé. Wọ́n bá yó tán, wọ́n ìṣẹ́.
Wọ́n ti gbàgbé àwọn tó ń jìyà.
Ah.
So kọ́lọ̀ ń jọ kó fi olórí tó bá máa jẹ́ pé ó máa ní ìpayà aráàlú.
Kò fi dá orílẹ̀-èdè Nàìjíríà lọ́lá.
Àdúrà wa nìyẹn.
Ẹ àlejò mi, mo wá fẹ́ béèrè gẹ́gẹ́ bí òye tiyín, kí wá ní ẹ rò pé ọ̀nà àbáyọ fún oríṣiríṣi insecurity yìí? Nítorí àwọn tó wà ní òkè òkun, wọn lé wálé mọ́ o, ẹ̀rù ń bà wọ́n, àyà wọn ń já. Kí lẹ rò pé àwọn ọ̀nà àbáyọ ní ṣókí, bóyá bíi mẹ́ta tàbí mélòó kan, kẹ́ bá wa sọ?
Ẹ ṣe olóòtú. Ọ̀nà àbáyọ one, kí wọ́n ní ìpayà aráàlú, kọ́ mọ̀ pé àwọn wá láti wá serve aráàlú ni.
Wọn ò ṣáà lè ṣe olórí lórí òfo.
So wọ́n wá serve aráàlú. Then another thing again ni pé kọ́ fún àwọn security ní adequate equipment tí wọ́n need, adequate equipment tí wọ́n need, kí wọ́n provide ẹ̀ fún wọn, káwọn èèyàn lè mọ̀ wípé tí àwọn security yẹn ò bá wá ṣiṣẹ́, wọ́n á mọ̀ pé ìjọba ń gbìyànjú, àwọn tí wọ́n gbọ̀n síbẹ̀ ni wọ́n ṣiṣẹ́. Then the third one tèmi máa fún wọn ni pé kọ́ yan àwọn tí wọ́n ready àti ṣiṣẹ́.
Torí ọ̀pọ̀lọpọ̀ ni ò ready àti ṣiṣẹ́.
Most of them ẹlòmíì wà Ẹlòmíì wà torí pé ó ti mọ èèyàn kan, ó ti mọ senator kan, ah, senator, ọmọ mi mà nídìí iṣẹ́ kíní kan, wọ́n kàn fún ní lẹ́tà pé lọ bá wọn, wọ́n á gbẹ̀.
Owó tó kàn fẹ́ máa rí bẹ́ẹ̀. Wọ́n kàn fún ní short memo.
Kọ́ gba àwọn èèyàn tí wọ́n ready àti ṣiṣẹ́ fún iṣẹ́ security.
Tó ní passion fún
Kọ́kọ́ máa yànyàn pé ẹ kó ṣàlè máa rí bí lọ.
Àwọn kan lè máa rí bí lọ yẹn gan-an ní
Then the training have to start from secondary school, láti secondary school títí wọ university, because àwọn western world time copy, láti kékeré wọn ló ti máa ń Ló ti máa ń put security measures sí ara àwọn aráàlú wọn pé tó bá rí nǹkan tí ò dáa,
That's a good point. Security measures. If you find yourself in any danger, bó nǹkan báyìí ló lè ṣe.
call 911.
Bẹ́ẹ̀ ni.
Àwọn aráàlú wọn gan ni wọ́n máa ń ṣe òfófó fún àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Akọ ní pé wọ́n fẹ́ràn òfófó nílùú kínní ni because wọ́n fẹ́ peace ní community wọn.
Bẹ́ẹ̀ ni, torí tí àṣírí ìwà ìbàjẹ́ yìí ò bá ti bò, Ìwọ̀nba ní ọ̀daràn máa mọ nílùú.
Mọ ní community wọn bẹ̀. So they have to put the measure from the secondary school time, secondary school pé ẹ̀yin tẹ́ wà ní secondary school, tẹ́ bá ti rí ní tí ò dá.
Level. Primary school, ọmọ primary school gan ti gbọ́n.
Aha. So ẹ láti fún wọn ní training security yẹn láti bẹ̀ lọ. Then tó bá wá dàgbà, ẹni tó bá wù tó fẹ́ máa ṣiṣẹ́ security lọ, because kò sí ní United States, kò sí ẹnì kankan tó jẹ́ pé ó máa lóun gba United States kọjá tí ò ní serve security kìíní.
Training yẹn tó ti ní láti kékeré, láti primary school ló ti máa ń fún wọn.
Ó máa ní ó máa ní bẹ́ẹ̀ ni. Even gan wọ́n lè lọ ṣiṣẹ́ mi ò nǹkan kan, but security yẹn pé wọ́n wà nínú force yẹn láti kékeré, ó wà nínú wọn. So tó bá lè implement yẹn ní Nàìjíríà yẹn.
Ah, ṣé báwa àwa náà ń ṣe nígbà gbogbo nǹkan tó fẹ́ máa fi nígbà tá à ń ṣe scout, tá à ń ṣe boys brigade, àwọn nǹkan yẹn náà ni àfi tọ́kàn mú tọ́kàn sọ di nǹkan míì.
Wọ́n ti sọ gbogbo ẹ̀ẹ́dẹ́gbẹ́ òkùnkùn mọ́ wa lọ́wọ́ jàre. Wọ́n ti sọ gbogbo ẹ̀ẹ́dẹ́gbẹ́ òkùnkùn mọ́ wa lọ́wọ́, olóòtú.
Ó lágbára, Ó lágbára, ó lágbára.
Kọ́lọ̀ ń ṣàánú wa.
Ẹ ẹ ní kó tó di pé a kúrò lórí ètò, báwo lẹ ṣe lè gba àwọn èèyàn wa níyànjú, àwọn aráalé? Báwo ni ẹ ṣe, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ sọ̀rọ̀ security measures nísìn, ọ̀nà wo lẹ feel pé wọ́n lè gbà láti máa protect ara wọn in case there's any danger?
Ẹ ṣẹ́rí, ẹ ṣe olóòtú, ẹ má jẹ́ ká máa wùwá pé kò kàn mí, kò kàn mí.
Ah, dà fún yín.
Nítorí ìgbà tí mo lọ Nàìjíríà of recent yìí, nǹkan kan ṣẹlẹ̀ ní ẹni tó bá máa Agége dáadáa, Agége is very rowdy, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀tá pọ̀ mbẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń pe èèyàn kan ní Mr. Ọmọ. Ẹni tó bá mọ Agége Saka Tinubu dáadáa, wọ́n á mọ ẹni tí mò ń sọ yìí, because ẹni jẹ́ gẹ́gẹ́ bí èèyàn kan tó yẹ pé gbogbo èèyàn mọ̀ ní àdúgbò.
Àdúgbò.
Ó dẹ̀ kọ̀rọ̀ wọ̀ sí, ó kọ̀ bàjẹ́, but àwọn ọmọ ìlú, àwọn ọmọ àwọn tó wà lára ń dibẹ̀, tó bá ti fẹ́ wá ṣọṣẹ́, wọn ò ní délé Mr. Ọmọ. Bóyá tó bá jí, bóyá ó wá ń rí tó ń jábì kan, wọ́n á máa pariwo pé, "Ah, Mr. Ọmọ, àdọ́dọ̀ ẹ o." But Mr. Ọmọ mọ àwọn tó ṣiṣẹ́ yìí.
Tó mọ̀ wọ́n.
Ó dẹ̀ máa report wọn fún police. Tó bá mú wọn, àwọn ará àdúgbò wọn á máa sọ pé, ẹ kí tiẹ̀ ló kàn wọ́n Mr. Ọmọ gan ṣebí wọ́n ọ̀dọ́dọ̀ ẹ̀, ẹ ṣebí bòmí lọ kíníkan kíníkan.
Ọmọ pẹ̀lú ẹ̀.
Incident kan wá ṣẹlẹ̀ kí n tó kúrò Nàìjíríà yìí. God so good, Mr. Ọmọ yìí kò tiẹ̀ òun kọ́ ló pọlọ́pàá. Bí àwọn tó yẹ pé wọ́n máa ń lọ report, tó máa ń write against the DPO ń pé DPO wà ní station, nǹkan báyìí ṣẹlẹ̀ lọ́ndà àwọn, nǹkan báyìí ṣẹlẹ̀, bọ́yẹ̀ wá gbé àwọn tí wọ́n ń ṣe àwọn ìwà àbàjẹ́ yìí nìyẹn.
DPO.
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n lọ, wọ́n wá bá Mr. Mo, wọ́n bẹ̀rẹ̀ sí níbẹ̀ pé, "Ah, àwọn tí mọ̀ pé òun ló report." Nígbà tó dẹ̀ máa dé police station, DPO ní, "Mr. Mo, á pè yín, ẹ̀yin kọ́ lẹ report. The report came from Alausa. Wọ́n ti write petition against mi níbí báyìí. Ló jẹ́ kí n wá, ló jẹ́ kí n da àwọn ọlọ́pàá síta kọ́ wá kó àwọn ọmọ yìí." Ọlọ́run dẹ̀ ṣe tọ́lọ́run yọ máa yẹn bẹ́ẹ̀ pé ṣẹ́ tí rí. But ìgbà tí mò ń kọ petition, tí mò ń ní kọ́ wá kí wọ́n wá arrest àwọn ọmọ yìí, ẹ̀yin fúnra yín náà lẹ dìde lẹ́ni kí ló kàn mí, kíní kan kíní kan, àwọn ọmọ àdúgbò lọ́wọ́ arrest.
Òun mọ nǹkan kan nípa o.
Meanwhile, àwọn ọmọ àdúgbò tí wọn ò dẹ̀ ṣe ń tó tọ́.
Kò kàn mí, kò kàn mí yẹn, ó wà lára nǹkan tó ń kó bá wa.
A ní nǹkan A ní ìwà kan náà ní ilẹ̀ ẹ̀ ní àárín wa níwà ẹ̀ ń pé tó bá ń ṣe nǹkan tí ò dáa, a máa sọ júnù ní pé mi ò fẹ́ tó bá Tó bá dọ́dọ̀ wọn tó ní à kílẹ̀ lè rí bá wa sọ sí wọn á ní à kò sójú mi o.
Orílẹ̀-èdè Nàìjíríà. Kò kàn mí, kò kúkú dọ́dọ̀ mi, kò délé mi. Kò ṣojú mi.
Nítorí wọn á ní à ó ṣojú mi, ẹ̀wọ̀n kinní kan ni. Ẹ jẹ́ kí a máa sọ bí nǹkan ṣe jẹ́. Tá bá rí nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká máa report fáwọn ọlọ́pàá. Then àwọn ọlọ́pàá wa kọ́ má máa gbàbọ̀dì fún wa, because most of them máa ń gbàbọ̀dì. Alábọ̀dì lọ àwọn ọlọ́pàá tó wà lára ní ọ̀dọ̀ wa. So the best thing ni pé ẹ jẹ́ tí àwọn tó jẹ́ arádùúgbò tó bá rí ní tí ò dáa, tẹ̀réyàn tí tẹ́ tí ọ̀rọ̀ ẹjọ́ tó mú fura dání, Ẹ máa report fún àwọn ọlọ́pàá kó lè máa ṣe Iṣẹ́ wọn bí iṣẹ́.
straight. iṣẹ́ wọn. Ẹ ṣé àlejò mi, ẹ kú atótónu látàárọ̀. Tó ẹ̀yin èèyàn wa, ẹ já mọ́ relé o. Ẹ̀yin mi, ẹ ṣé gan, adúpẹ́, ẹ kú ìtẹ́tíléko látàárọ̀. Ẹ gbogbo nǹkan tí èmi àti ẹnìkejì mi ti sọ òun ni wípé ẹ jẹ́ ká ṣe ojúṣe wa, ẹ jẹ́ ká mọ ojúṣe wa, ẹ jẹ́ ká mọ bí a ṣe máa fi ẹ̀tọ́ wa, Ká má fi sílẹ̀ pé à kò kàn mí, kò kàn mí. Torí tó bá ní wọ́n ń kígbe kíní kan lẹ́yìn ìkúlé ẹ̀, ó ní kò tí ì ṣe, tán bá lọ gbé wọ́n á gbé sí ẹ̀yìnkùlé ẹ̀ o. Tán bá dẹ̀ gbé sí ẹ̀yìnkùlé ẹ̀, wàhálà ní ibi ò ní kàn wá o.
Àmín Ọlọ́run.
Lẹ́ẹ̀kan sí, èmi ọmọ yín Olúbùnmi Sterling ló wà lórí ètò. Ẹnì kejì mi, ẹ dágbére fún àwọn ará mi.
Ẹ ṣe àdúpẹ́ gbogbo ojú tó wò wá, gbogbo etí tó gbọ́ wá. Babájídé ọmọ Balógun tí gbogbo yín mọ̀ sí DJ Babs J lórúkọ tèmi. Ó dìgbà kan náà.
Ẹ ṣé, ire o.
Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.